Ó ga ọ́. Ọba Films ló ní kájọ fi kọ́. Kàyéfì ńlá ni inú kùnkùn lọ́rọ̀ yíyọ ta lọ́lẹ̀ tọmọ lẹ́sẹ̀ ọ́. Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjì lọ. Ó ga ọ́. Látọ̀run látọ̀run wá ọ́. Ayé yìí kò máa dọ́gba ọ́. Kò máa dọ́gba. Ohun tó ń pa àwọn kan lẹ́kún níbì kan làwọn kan fi ń ṣẹ̀rìnrìn. Àgbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn, àkọ́ ẹkún ló ń sùn. Ọ̀rọ̀ yìí máa lọ́jú kò yẹ nìkan. Ó ga ọ́. Ọ̀túnba Abíọ́lá ọmọ Ajíbíkẹ́ ló ń ṣàdúrà pé a ò ní rí ṣòro. Lóní ká fi kọ́gbọ́n. Ṣàdáyébá ni, ṣàdáyébá ni ọ̀ wá ní ṣàkóso kàyéfì ńlá ni inú kùnkùn lọ́rọ̀ yíyọ ta lọ́lẹ̀ tọmọ lẹ́sẹ̀ ọ́. Ó ga tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjì lọ. Òjòjì lọ. Ó ga ọ́. Látọ̀run látọ̀run wá ọ́. Látọ̀run wá o. Afẹ́fẹ́ ibi kò ní fẹ́ sí wa o. Ẹ ṣàmì ọ́. Ọ̀rọ̀ tó mú wọn lọ́gbọ́n tó dorí kodò tó mí kanlẹ̀ o, ó ti kọjá ọgbọ́n ni. Tábà lóhun gbogbo láyé tí ó bá sọ́mọ, tí ó bá sọ́mọ wá rìn ìgbẹ́jọ́, ohun kan tá a kọ́kọ́.
Irú àlá burúkú wo?
Kàyéfì ńlá ni inú kùnkùn lọ́rọ̀ yíyọ ta lọ́lẹ̀ tọmọ lẹ́sẹ̀ ọ́. Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjì lọ. Ó ga ọ́.
Bí mo ṣe láàlá yẹn kọ́kọ́ ni. Kí ló lè wá fa irú àlá burúkú bẹ́ẹ̀?
Tó bá jẹ́ bó ṣe láàlá yẹn ni bẹ́ẹ̀ gẹ́lẹ́.
Ayé yìí kò máa dọ́gba kò máa dọ́gba. Ohun tó ń pa àwọn kan lẹ́kún níbì kan làwọn kan fi ń ṣẹ̀rìnrìn.
Lẹ́yìn tó wá jókòó sí mi, ṣé ò sí o? Oṣù ọ̀. Ó kàn bàbá mi jókòó lálẹ́ ìṣá.
Ẹnu máa kún wa nígboro. Àwọn èèyàn ń sọ ọ̀rọ̀ wa. Ibikíbi tí a bá ń lọ ní gbogbo àdúgbò yìí, ọ̀rọ̀ wa ló mú bá ẹnu. Wọ́n sọ wípé ojoojúmọ́ lọkọ wa fi ń ní owó, bẹ́ẹ̀ kẹ̀rẹ̀ àwòrán ọmọ bí. Ẹnu ń kún wa. Bí ti báwo? Wọ́n wá ní ṣé kò ṣe wípé ọkọ wa ti lọ fi.
Fúnkẹ́ àbá wọn sọmọ. Ọ̀tẹ̀ káàtà máa sọ, gbogbo ara ní pé kò ń ṣe bẹ́ẹ̀. Wọ́n máa ń bá wọn sọ Fúnkẹ́. Kí ni ká ti gbọ́ pọ̀ ló tún sọ̀rọ̀ báyìí? Ẹ́ Adéyẹmọ ọkọ tèmi, tèmi fi àárọ̀ ọjọ́ tèmi fẹ́, kò ṣoògùn owó o. Ó ṣe wàhálà, ó ṣiṣẹ́ tó fi rí owó tiẹ̀ ni. Ẹ́ má bá wọn sọmọ Fúnkẹ́. Èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Fúnkẹ́, nínú ilé yìí náà ni, nílé Adéyẹmọ yìí, a máa finú wa báyìí, a máa fi ṣoyún, a máa fi eyín wa, a máa fi gbọ́mọ pọ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ́ wọ́n sọ rí ẹ̀ mọ́.
Tí yóò bá sọmọ wa mi gbẹ́jọ́, ohun kan ta kọ́kọ́ màmá ni ọ́ kàyàkẹ́ pé Ọlọ́run ni. Ṣé àdáyébá ni? Ṣé àdáyébá ni? Àbátọ̀run wá ni.
Kàyéfì ńlá ni inú kùnkùn lọ́rọ̀ yìí o. Ta ló lẹ̀ tọmọ lẹ̀ sí ọ? Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjì lọ. Ọ̀gá látọ̀run wá o.
Dèjì láàárọ̀ ọjọ́ sẹ́ àbí ẹ̀rí wèrè ọkùnrin tó sùn láàárọ̀ ọjọ́ sẹ́ báyìí. Ìbò ṣe rọrùn Dèjì irú ọ̀rọ̀ òfin olè léyìí láàárọ̀ ọjọ́ láàárọ̀ kùtùkùtù tó o lè jáde ẹ tí báyìí máa bá lọ eléyìí. Mo bá àtijọ́ àti mu pé bóyá ibi tó ti ẹ̀pẹ̀ mi sí kí wọ́n gbé mọ́tò tó ló bàjẹ́ wọ́n gbé fún wa. Wọ́n ní mọ́tò tó bàjẹ́ kó ń ṣerú mọ́tò tá à ń ṣe. Ìwọ tó wá sùn síbí ṣé ibẹ̀ yẹn ló ti fẹ́ rówó? Sọ fún mi. Tó ẹ gbọ́dọ̀ kò sí ṣọ́ọ̀bù ń sìn, ó sùn sìn, ó kí fóònù mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí mọ́nítọ̀ àwọn kọ́sítọ́mà wa pé ẹ sà ṣẹ́wà ókè o, ṣẹ́wà pa ọmọ ní kínkín ni o. Báwo ni sáwọn mọ́tò yín yẹn tó ń ṣe déédéé sí kò yọnu? Ó kàn sùn kálẹ̀. Irú yẹn ń sìn bóyá àti ẹ̀ máa rí ẹ̀kọ́ òkè mo tẹ̀lé fẹ́ pè é tẹ́lẹ̀ mọ́tò mi kan ṣe gbà ó ń ṣàwò èyí tó bá ní jẹ́ gbé fún ẹ èyí tó bá dẹ̀ mọ́tò ẹ̀ gan ti bàjẹ́ á ní.
Ọ̀gbẹ́ni farabalẹ̀ jàre. Ṣé o lérò pé ó dùn mímí náà nínú bí mo ṣe sùn síbí báyìí? Ẹ́ nígbà tó wá ẹ̀kọ́ gbéṣẹ́ wá tọ̀ gbéṣẹ́ wá ńkọ́. Àwọn èyí tá a ti ṣe tá a pè wọ́n pé òkè a ti parí iṣẹ́ yín o, ẹ wá gbé mọ́tò yín a ti parí ẹ̀ o, èwo ló wà nínú wọn?
Ó dà ojú oorun yìí náà ló máa ti wá rówó àbí.
Ok, iṣẹ́ ibi tí wọ́n ti lọ tó ti lọ látàárọ̀ tó dé, èèlò ló mú bọ̀?
Kò ní mí nì èmi sáà ti strike lọ ìwọ tó wá sùn nǹkan. Ẹ Dèjì, mo ń sọ fún ẹ, mo ń sọ fún ẹ, mo ń sọ fún ẹ pé kó jẹ́ ká wọ́gbọ́n dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹni ẹ̀ ń pa mí wàá kàn ní pé tó bá yá tó bá pẹ́ ń sìn kọ́lọ́ má sùn lẹ̀ fọlọ́run ire o.
Ẹ jẹ́ ká tún mú tó wà wọ́ sùn sẹ́gbẹ̀ẹ́ bí kémi sùn sẹ́gbẹ̀ẹ́.
Ayé yìí kò máa dọ́gba, kò máa dọ́gba. Ohun tó ń pa àwọn kan lẹ́kún ní ibì kan làwọn kan fi ń ṣẹ̀rìnrìn. Àgbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn, àkọ́ ẹkún ló ń sùn.
Mọ́tò bọ̀dá Táyọ̀ báwo? Mọ́tò Ṣífàdé èèmọ̀ lélẹ́yìí, olówó àdúgbò wa tó fi gbogbo ilé ayé kọ́rọ̀ jọ tí ó sọ ọmọ kan ṣoṣo báyìí níbẹ̀. Àwọn ìyàwó ẹ̀ kò sí tó gbọ́ pa nínú wọn. Òun ló bọ̀ ẹ̀jẹ̀ ká máa lọ.
Ṣé àdá ìbá ni àbátọ̀run wá ni kàyéfì ńlá ni. Inú kùnkùn lọ̀rọ̀ yìí o, ta ló lẹ̀ tọmọ lẹ́sẹ̀ o. Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjì lọ, ọ̀gá o, látọ̀run wá o. Ọmọ Ajíbíkẹ́ ló ń ṣàdúrà pé a ò ní rí ṣòro. Lóní ká fi kọ́gbọ́n o.
Ta nìyẹn o? Ẹ wọlé. Ọkọ o, ọkọ mi ọ̀kọ̀ọ̀kan àrídìsàdó mọ́. Ọkọ mi ará rẹ̀ sà, ìrẹsà ọmọ bá dú. Ìran ìrẹsà kan òbí dúdú rí, gbogbo ọmọ ni wọ́n fi ń bí pupa. Ìrẹsà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Fèrèsé po ní bí ìrẹsà nínú ní mọ̀dẹ ní mọ̀jáàrú. Kí ló dé tí mò ń kí ẹ torí ẹ̀ ò tí ẹ̀ wù? Kí ló dé tó gbé ẹ̀kọ́ rẹ lọ́wọ́? Jókòó, jókòó. Tí kò sí ó ṣe báyìí ní ìwọlé ọkọ mi.
Màámi, màámi, ẹ ti ń dákẹ́ jù lórí ọ̀rọ̀. Abiyamọ nìyí. Ẹ wo bí mo ṣe dàgbà tó yìí kí má ti bímọ. Ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ ṣe bí pé nǹkan kan ò ṣẹlẹ̀. Ṣé ẹ fẹ́ rí ọmọ mi ni?
Àmì ìrírí ẹ̀ máa rọ́ ọmọ ọmọ tèmi.
Ẹ kí ló wà fà tẹ́ wàá gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀? Tó bá ní nǹkan kan tó wà lẹ́yìn ẹ̀ tẹ́ ẹ fẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n mọ̀ ọ́ sìn. Tó bá jẹ́ pé ó ní àwọn nǹkan tẹ́ tó wù yín láti sọ fún mi láti jọjọ́ tẹ́ ẹ fẹ́ sọ fún mi, ẹ sọ fún mi sìn. Ẹ́ ok, mo ń bọ̀ láti meeting kan sìn, mo pàdé àwọn ọmọbìnrin méjì kan tó ń discuss ọ̀rọ̀ mi. Wọ́n sọ pé mo fi ọmọ mi, ọmọ tó yẹ kí n bí, mo ti fi ṣògùn owó. Tẹ́ bá dẹ̀ wò dáadáa mọ́ mi, kò sí yàtọ̀ ńbẹ̀. Wọ́n ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì tiro, ṣé kò jọra wọn ni? Ẹ̀dẹ̀ náà dákẹ́. Ṣé ó ní nǹkan kan tó wà lọ́kàn yín tẹ́ ẹ fẹ́ jẹ́ kí n mọ̀ ni? Màámi, ẹ sọ fún mi.
Mi ò ní nǹkan kan lọ́kàn o tí mi ò fẹ́ sọ fún ẹ o. Mi ò dẹ̀ sùn, bẹ́ẹ̀ ni mi ò sàsùnpàyè. Mi ò dẹ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀.
Èmi ni mo mọ bí tí mo fẹsẹ̀ mi pẹlẹbẹ yìí tẹ̀lé lórí kó o lè rọ́mọ bí. Kí lèrè mi tó o bá bímọ? Ṣé bíbí bí ni mo bí ẹ lọ́mọ? Ó dẹ̀ di dandan kó bí tiẹ̀. Ẹ tiẹ̀ dúró ná. Kí lèrè abiyamọ tó bímọ tí ọmọ òbí lójú ẹ̀mí ẹ̀? Kò sérè fún un. Àti wípé mélòó ni mo bí? Ṣebí kan ìwọ kan yìí náà ni? Kí ni ṣe máa sọ pé kí ìwọ kan yìí náà kó má dínú dìgbà? Ṣé wàá rà àwọn onísọkúsọ? Ìbádá ìbásùnwọ̀n kò ju etí inú kúrò lọ́dọ̀ wọn, kò jẹ́ kó máa sọ tiwọn, kò sọ. Gbogbo nǹkan láyè ó lákòókò, àsìkò tiẹ̀ lójú, òun ni mo dẹ̀ fẹ́ kó dúró dè. Ó máa bí.
Inú kùnkùn lọ́rọ̀ yìí ọ́, ta ló lẹ̀ tọmọ lẹ́sẹ̀ ọ́, ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjì lọ, ẹ̀ ọ̀gá ọ̀ látọ̀run látọ̀run wá ọ́, ayé yìí.
Báwo ni? Kí ló ṣẹlẹ̀? Ṣé màmí ní kò tún wá bú mi ni? Àbí kí ìran tún lé mi fún?
Àǹtí mi.
Ta ló lẹ̀ tọmọ lẹ́sẹ̀ ọ́, ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjì lọ, ẹ̀ ọ̀gá ọ̀ látọ̀run látọ̀run wá ọ́, ayé yìí kò máa dọ́gba ọ́.
Ẹ̀yin àwa rí. Wọ́n fi yé wa pé ẹ̀yin lè lè gbà wálẹ̀ nínú wàhálà tàwa nínú ẹ̀. Yẹ́misí ni orúkọ tèmi. Ó dẹ̀ ti ṣe díẹ̀ mo ti wọlé ọkọ. Mi ò lóyún àárọ̀ dalẹ́ rí tí màá fi fẹ́ fi ẹ̀yìn mi gbọ́mọ. Lẹ́yìn wọ́n tún fẹ́ Fúnkẹ́, òun tó ń ṣèyàwó mi, wọ́n tún fẹ́ wọlé. Òun náà lóyún àárọ̀ dalẹ́ rí. Ẹ dẹ̀ wá wò bàbá, ṣé rí kí tí wọ́n bá gbé nílé ọkọ àṣetọ̀ yín wá. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ gbà wá, ẹ ṣàánú.
Ẹ fi inú ṣòro. Ṣé rí ẹni tó ṣe àtọ̀run yín wọ̀nyí wá? Òun náà mọrú èèyàn tí mo yà, ó sì mọrú ibi tó mú yín wá. Ọyẹ́ ló mú ọyẹ́ ò sánra. Ìrísẹ̀ ìrì òsèmọ̀gbọ̀n lókè. Akọ àparò ló gbé lórí sansansan. Ńlọdífá fún Ọlọ́fin ajéwìnkún níjọ́ tí ń fojú sùn béèrè ọmọ. Ẹ bímọ o, ẹ fìnú soyún, ẹ sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Torí bẹ́ẹ̀ èèyàn bá sunkún wọ̀nyà yín yóò bẹ́rìn jáde. Èmi alẹ́ bí oṣù mo wí bẹ́ẹ̀. Àmọ́ gbogbo àwọn àyẹ̀wò tó yẹ kẹ́ ẹ ṣe lọ́dọ̀ àwọn ilé ìbò ṣe é ti ṣe.
Ní pátápátá bàbá, gbogbo àyẹ̀wò pátá tó yẹ ká ṣe òun láti ṣe. Àwọn dókítà dẹ̀ jẹ́ kó yé wa wípé ṣáká báyìí lára wa dá, pé kò sí nǹkan kan, pé tó bá yá Ọlọ́run ó máa fún wa lọ́mọ. Àmọ́ ojú ọmọ ń kún wa bàbá, ẹ ṣàánú fún wa, ẹ má jẹ́ kọ́rọ̀ wa dàbí ejò tó kọjá lórí àpáta tó rí pa. Ẹ jẹ́ káwa náà fi inú ṣe oyún, ká fi ẹ̀yìn yìí ká fi gbọ́mọ pọ̀ nílé ọkọ wa tí wàá gbọ́dọ̀ gbé ẹgbà wá bàbá.
Ó dà, ẹ fọkàn yín balẹ̀.
Ẹ ṣàánú wa.
Kíní kan wà tí mo tún bí yín léèrè. Ẹ dákun, ọkọ yín gangan ṣé tí òun náà ó bá ṣe àmọ́ káàkiri mọ́ torí ọkùnrin mi lẹ o, ṣé olè káàkiri mọ́ àmọ́ ṣe kínní.
Bàbá, lórí ìtẹ́ dá mi léyìí, àmì ò gbọ́dọ̀ búná Ọlọ́run wa. Ṣé rí Adéyẹmọ ti tèmi lórí ọ̀rọ̀ tẹ́ dá mi léyìí, ó máa ń ṣígbà mi gidi ni o. Mi mọ̀ nípa ti ọ̀dọ̀ ìyáálé mi o. Ẹni tó bá dé ọ̀dọ̀ tèmi, ó máa ń kó fún mi gidi, tẹ́ pé mi náà máa bó ṣe ń jù sí mi ni mò ń wọ́n gidi. Torí èmi gan fúnra mi ò kéré. Ọkọ mi tẹ̀ wọ́n yẹn, ó mú abọ́ ìlà ní gidi ni o. Ó tó yẹ pé yẹn ni ó ṣe ní kárakára tó yẹ pé èmi náà mo lè fi para.
Tí ó tiẹ̀ mú wọ sọ báyìí, a jẹ́ pé yóò mọ̀ pín kárí. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí mo béèrè tọ̀dọ̀ rẹ̀ náà. Ẹ fọkàn balẹ̀. Kí ni mo wí? Ẹ dùpẹ́ lẹ́ẹ̀kan sí. Èmi àwa níbi oṣù mo wí bẹ́ẹ̀. Sálọ́gọ̀ ni mí, mo ti fọgọ́ mi yọ. Ìsá olùsìn ni mí, mo fèjì ọgọ́ tẹ́lẹ̀ sọ mọ̀gàmọ̀gà. Ọ̀rẹ́ mi ò ṣe é namọ́. Ìran mi ò gbọ́dọ̀ jó lábẹ́ ọ̀dọ́. Bí n bá jó lábẹ́ ọ̀dọ́ kọ́nàkọ́nà orí mi àfìlága. Èmi tápà ti ṣáájú, èmi gangan gangan ní ìjìnlẹ̀ ọ̀rọ̀. Ó yá, ifá rọ̀ wá, ifá rọ̀ wá, Ọ̀rúnmìlà rọ̀ wá, gbẹngbẹlẹ́kú o, eṣinṣin wọlé onírú onírú jó, eṣinṣin wọlé oní Yọ̀ oníyọ̀yọ̀ àdájì ìgbà ńlọ wọlé olórìṣà, olórìṣà ń yọ̀, olórìṣà ń yọ̀. Àwọn tí wọ́n jókòó yìí, mo fẹ́ bí wọ́n ṣe fẹ́ kún wọn bí kí wọ́n fẹ́rìn jáde. Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ wọn? Ọ̀rẹ́ ni ẹgbẹ́ àbẹ́ ìdáhùn, àmọ́ ìyá rẹ̀ wèrè èèyàn ni. Wèrè ni o. Àwọn tí wọ́n burú tó ṣe wípé wọn ò mọmọ tí wọ́n bí ni àjẹ́ nìyá náà. Ẹyẹ tí sì ń bẹ láyà rẹ̀ 16 ni.
Ìyẹn ìyọkọ wa.
Èmi mo wí bẹ́ẹ̀. Bí mo bá níná kan ń jó lórí òkun, ẹni ká lé bí oṣù lọ́rẹ̀ kérù rẹ̀ wá. Èmi àwí kónkó lójú ọlọ́rọ̀ ni.
Fúnkẹ́, ọmọ mi náà. Mom is a very nice and pleasant woman.
Kí lẹ̀ ń sọ yìí?
Wọ́n lè ṣe é fún ẹ̀ máa.
Mi ò láì bẹ́ẹ̀ sọ̀rọ̀ jàre, ṣáà gbọ́n tí bàbá sọ.
Èdè ebo ní wíwù.
Ẹ wo bàbá, ẹ wo ẹ gbọ́ nǹkan táwọn èèyàn wọn sọ fún wọn náà. Tó bá rí wọn lè sọ bẹ́ẹ̀ náà. Kí ṣẹ́yìn ò ní gbàgbọ́ lè ṣe wá sí ìbáyìí ni? Kí lẹ mú mi dání wá fún?
Àbí eléyìí ò mọ nǹkan kan. Torí ìyá tẹ̀ ń wò yìí, wọ́n ní bẹ́yẹ bá kéré ẹyẹ ní í ṣe, bẹ́yẹ bá dàgbà ẹyẹ ní í ṣe. Báwo bá kéré àwọ̀ agẹni, báwo bá dàgbà tán àwọ̀ àgùntàn ìbá kérékéré méjì lóòtú fẹ́. Ẹyẹ tí ń bẹ láyà ìyá ọkọ yín ó lé 16. Èmi mo wí bẹ́ẹ̀. Àmọ́ ọ̀nà àbáyọ rèé. Àmọ́ tẹ́ bá fi ọgbọ́n gbọ́n, tẹ́ fi ọgbọ́n gbọ́n, tẹ́ gbé déyà yín, ooo, ẹ̀rín mi ń jàgé. Bọ́ bẹ́ẹ̀ bá mú débi tán, ẹ mọ̀ pọ́kùnrin lẹ wá bá. Wọ́n bá ilé débi, ẹ bímọ. Èmi mo wí bẹ́ẹ̀.
Bàbá Adébáyé.
Inú kùnkùn lọ́rọ̀ yíyọ, ta ló lẹ̀ tọmọ lẹ́sọ̀.
Ẹ ká lọ o, ẹ lè wá o, àìní bímọ ti
Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjì lọ.
ẹ tó débi. Ojú ọmọ ìpẹ́lẹ́dẹ̀, ojú ọmọ ìpáyín kalẹ̀, ọmọ yọyọ ní yáládì, ọmọ yọyọ ní bẹ́lẹ̀ ayò. Èmi alẹ́ bí oṣù mo wí bẹ́ẹ̀.
Ayé yìí kò máa dọ́gba, kò máa dọ́gba. Ohun tó ń pa àwọn kan lẹ́kún ní ibì kan làwọn kan fi ń ṣẹ̀rìnrìn. Àgbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn.
Ọmọ aya mi. Ẹ ǹlẹ́ bàbá yín kọ́. Ọkọ yín. Kí ló dé? Ṣé kò sí tójú yín kọrẹ́ lọ́wọ́ báyìí?
Ẹ wo màmá, ẹ̀yin lẹ wá rí o. A máa like bá ṣe ń bi ní questions kẹ́ máa fún wa ní answers tó suitable ẹ jọ̀ọ́.
Kí ló burú bẹ́ẹ̀? Tí bá jẹ́ èyí tó mọ́gbọ́n dání, màá fún yín lésì.
Màmá, kí ló dé? Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín tó wà very important in life bàbá ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣe wá fún wa lóúnjẹ tẹ́ tí wọ́n á fi oògùn yàgbẹ́ sí i. Ẹ lẹ́ni ká máa bọ̀ nílé ọmọ ìpínlẹ̀ ọmọ yín dùn náà. Kí ló dé? A dẹ̀ jókòó àrọ̀ ọmọ bí, ẹ dẹ̀ jókòó dẹ̀ tẹ́ lọ́hùn bẹ́ẹ̀. Tí mo ṣe láyé nìyẹn màmá. Tí mo ṣe láyé nìyẹn ni. A dẹ̀ ti jáde náà nísìnyí o. Wọ́n jẹ́ kó yé wa pé ẹ̀yin lẹ̀ ń ṣe wá màmá. Àbí kí ni mo sọ fún kẹ́? Ẹ̀yin lẹ̀ ń ṣe wá màmá.
Nǹkan tẹ́ ń ṣe ó ń bí mi inú. Honestly, I'm telling you, I don't like it. Kí ló tẹ̀ ń pẹ́ tẹ̀ ń pẹ́ gbẹ tẹ̀ ń pẹ́ gbẹ tẹ̀ ń pẹ́ gbẹ tẹ̀ ń sọ̀rọ̀ straight? Kí ni mí ní gbogbo àṣàmọ̀ òwe nǹkan tẹ̀ ń tẹ̀ yan orí mi dẹ̀ bá ti yan mi bá ti yan jẹ́rí láyé yìí. Ẹni tó bá ní tó òun máa bá tèmi jẹ́, Ọlọ́run máa bá mi bá tiẹ̀ jẹ́. Ọlọ́run máa bá mi bá tiẹ̀ jẹ́.
Àmín!
Kí ló dé?
Àmín!
Kí la gbé nu gbà yín? Ẹ ṣe tẹ bá mọ̀ pé kò tẹ̀ yín lọ́rùn bá ṣe ń fọmọ yín, ẹ lè sọ fún wa, àkú ẹrù wa, àbọ̀ síta. Kí ni gbogbo nǹkan tẹ́ bá try tẹ́ bá perform? Ẹ ìyá àṣàjẹ́ ni yín. Kí ni? Ibi ẹ fi mi sílẹ̀, kí ló ṣe? Ṣé pa ìjẹ́ ni yín? Wọ́n ti jẹ́ kó yé wa. Wọ́n ní ẹyẹ 16 ló wà láyà yín màmá. Ẹ wò ó. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, màá wá, màá fi àmà, màá fi fọ́ yín láyà tó pé màá kó ẹ síta báyìí, màá fún pa báyìí pé á kú ni. Kí ló dé? Kí lára nú gbà yín ná? Kí la ṣe fún yín ná?
Fúnkẹ́.
Ah, tí wọ́n gbọ́ ẹ wò ṣẹ́rí, ẹni tó bá sọ pé ibo lèmi máa gbé gbà, òun lèmi máa fi hàn o. Màmá, ẹ wò ó, ẹ má rí ojú púpọ̀ mi o. Kẹ́tì yà lọ change, kẹ́ lọ yọ orúkọ ti tèmi, tẹ́ bá yọ ti tiwọn kú o. Nínú gbogbo tẹ́ lọ dè mọ́ àwọn tó wà nínú ẹgbẹ́ yín yẹn, ẹ yọ orúkọ mi kú o màmá o. Bí ó bá jẹ́
Fúnkẹ́, wọn kò wọ́n lájẹ́ náà, àwọn kò yá lájẹ́.
kí ló pè wọ́n?
Kí ni? Wọ́n kàn náà ló ń ṣe wá, ipò dẹ̀ ní ẹyẹ. Fine.
Kí ni ẹ̀mí? Kí lẹ yẹ mí?
Ẹyẹ méjì náà. Ẹyẹ mẹ́sàn-án nìyá ni ẹyẹ mẹ́sàn-án pé náà pé o, láì náà pé o.
Ẹ wo, àti mẹ́sàn-án àti 16 ìyá, ẹ wo, ẹ kì í sọ fún yín. Tẹ́ bá try mi, màá show yín. Ṣé ẹ gbọ́ mi, màmá? Tẹ́ bá try mi, tí ẹ bá tú èkán lẹ́yìn ọrùn mi, ah, tí ẹ bá tú èkán lọ́rùn mi, máa ẹ wo, ṣé yín tí pé ìpadàbọ̀ mi ò ní dá o. Torí màá pa yín, màá rà kó sí, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣé ti gbọ́?
Ìyá àjẹ́, ojú òkè ẹ̀sìn.
Ìyá ìyá yín.
Ọmọ ìyàwó méjì kó wọ́n bọ̀ bímọ.
Ẹ jẹ́ àlọ́.
Inú ilé ìlú ìjókòó sí ilé, ẹ kó jókòó sórí couch. Ọmọ ìyá òṣì.
Mo rí Ètè sọnù èmi Yẹmisí Fúnkẹ́ pé ta ló gúnyán fún ọdún nítọ̀bẹ̀ ìṣòro káti ẹ̀ wá sọ wípé wọ́n bó ṣàbí bàbá àbálòmí ṣé wàá yẹ kí wọ́n tiẹ̀ wá lè kọjú mi gangan kó wọn máa sọ lójú mi pé èmi lájẹ́.
Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjì lọ, ọ̀gá ọ̀ látọ̀run látọ̀run wá ọ́. Ayé yìí kò máa dọ́gba ọ́, kò máa dọ́gba.
Mò ń bọ̀ o. Mò ń bọ̀ o.
Ẹ rà mọ̀. Mo rí kọ̀ lóyún ni, ṣé kò sí?
Ó sí ọkọ mi, ó má bàa sí náà ni àrí pé ẹjọ́ àwọn ìyàwó aráalé ẹ̀ ó ní mo fẹ́ fi sùn lójú wọn kọ́rẹ́ lọ́wọ́ àyà mi tiẹ̀ ti já ìṣèkùsì kì í ṣẹlẹ̀.
Àyà mi jà. Àwọn ìyàwó.
Mo rán ìyá mi dáadáa pé màmá ẹ̀yin la wá rí ẹ̀yin èmi tẹ̀ wò bóyá wọ́n jà ní kí ló ṣẹlẹ̀. Ìyẹn ìyá gidi náà pè yín, ìyá gidi náà ṣe ẹ má wọn lọ káàkiri kọ́ nítorí káwọn lè rọmọ bí àṣerọ́lẹ̀ ń pa àṣeré àṣàjẹ́ ni yín, àṣẹ yìí ò jẹ́ káwọn rọmọ bí ẹ̀yin lẹ̀ ń ṣọmọ yín. Ojú mi ò wò wò. Nígbà tí ìyàwó tó máa dá sí nǹkan tó bá ṣe báyìí fún ìyáálé ẹ̀. Ẹ kí ló dé náà tẹ́ ẹ gbẹ̀fẹ́ ọ̀rọ̀ ní sísọ ẹ kúkú là mọ́lẹ̀. Ẹ wo màmá bóyá náwó sí mi. Ẹ wo màmá wọn lájẹ́ ní yín, ẹyẹ 16 lẹ ní ọlẹ́yin lẹ jẹ́ ká rọ́mọ bí àìrọ́mọ bí wa ẹ̀yin lẹ ń ṣọmọ yín.
Àwọn ìyàwó Adéyẹmọ pè yín lájẹ. La ilaha illallah Muhammadu Rasulullah. Ṣẹ́rí àti ibi tẹ́ sọ́dé àti ibi tẹ́ sọ́dé òtún yẹ. Ẹ jẹ́ kí n pè ẹ fún mi ìṣẹ́jú 2 kí n pè Adéyẹmọ padà. Hello Adéyẹmọ, báwo ni ṣàlàáfíà ní fújọ́ mẹ́ta? Anyway, kò àsìkò yìí ò ń ṣe àsìkò eré àbí ká máa dọ̀wẹ́kẹ̀ lórí fóònù. Ọ̀dọ̀ màmá ni mo wà, wọ́n ránṣẹ́ pè mí, wọ́n ní àwọn ìyàwó ẹ̀ wá insult àwọn nílé. Adéyẹmọ, kí ló fa gbogbo rádaràda yìí? Ra ọ̀run ẹ o, Adéyẹmọ, ra ọ̀run ẹ o. Ànábì dẹ̀ sọ wípé àlìjẹ́nà wa gìgìrísẹ̀ àwọn òbí wa ló wà o, má jẹ́ káwọn ìyàwó ẹ̀ gbé ẹ̀ṣẹ̀ lọ. Ṣó ti yẹn sìn rídọ̀lá fi rídọ̀lù wàlídẹ́yìn. Ìyọ́nú Ọlọ́run bá wà níbi kí òbí èèyàn yọ́nú sí èèyàn, má jẹ́ kí wọ́n gbé ẹ̀ṣẹ̀ Ọlọ́run. Right wo làwọn ìyàwó ẹ ní ẹni wọn wá pè ìyá ẹ ní àjẹ́ Adéyẹmọ? Ìgbà tó jẹ́ sí wípé ìwọ náà, you are the source of this problem. In tó yẹ kó o ṣe o, in tó yẹ kó o yà sí o, a whole of you, o mọ tó kàn. Mo bá ẹ sọ máa gbé yẹ́rìngì sétí sọ̀rọ̀ ẹ̀dọ́mọdé àròbó, all those things. O mọ̀ wípé ó ní àwọn nǹkan tó pọ́n ilé. Àwọn ìyàwó ẹ̀ wá yín sọ̀tì mọ́ mi. Adéyẹmọ. Anyway, tó bá ti jábọ́, bá ṣe máa mú lóko. Pa àwọn ìyàwó ẹ̀ láṣẹ, instruct wọn wípé kí wọ́n wá bẹ̀ alájà, kí wọn náà dẹ̀ tẹ̀lé wọn wá. Ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Then kó dẹ̀ make sure wípé create chance ká fi ríra. Ó ti yé ẹ. Ẹ ṣá má bínú. Ẹ má bínú. Ẹ ń ṣe ní àrífín o, ẹ ń ṣe ní àbùkù o. Àwọn gangan lè ní àbùkù. Mo á dẹ̀ make sure pé wọ́n.
Látọ̀run látọ̀run wá o. Ayé yìí kò máa dọ́gba o. Kò máa dọ́gba. Ohun tó ń pa àwọn kan lẹ́kún níbì kan làwọn kan fi ń ṣẹ̀rín rí.
Mo ni wọ́n. Ah.
Ìwọ náà wo náà bébí àjọ tuntun fẹ́ mi sínú ilé yìí ẹ́ mi ò gbọ́ pa mi ò gbọ́ po kí ló dé gan náà mi ò lóyún àárọ̀ dàlẹ́ rí Fúnkẹ́ rí ògbó náà wọlé òun náà lóyún nínú ilé yìí náà kí ló dé gan náà àìríkàlẹ̀ bá mọ́mì abẹ́ni mọ́mì náà.
Ó abiyamọ ni mọ́mì.
Yes, abẹ́ni mọ́mì.
Ó bá kúkú pọ̀ wọn lábì àgbà. Wòlíì wo? Àfà wo? Bàbá aláwọ̀ wọn sọ fún bẹ́ẹ̀ àjẹ́ ìyá mi.
Hey, try to understand wa now. Ah, this is not easy. I expect mommy some certain things. Ó yẹ kó ṣe as a mother too. You know, ó yẹ kó lè try láti help her with some certain things. Tó pé kó bá wò pé kí ni problem gan. A lè má bá báyìí lọ títí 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 láláì now. Mommy náà wọ́n ó jọ̀gá tí kò jọ̀gá.
Will you shut down your dirty mouth?
Ohun tá ṣẹlẹ̀ láṣẹlẹ̀ o. Ó ní Ohun tọ́lọ́run ní ọ̀ṣẹ́ o láyé yóò.
I know what to do.
Kí ni gan-an? Kí ni gan-an?
Torí ìyá ọkọ la kò wọ́n ní kí ló dé gan-an?
Àbí o. Bó ṣe máa rìn tó kó máa fún oṣù tó máa tẹ̀yìn gbọ́mọ pọ̀. Àti ló dé gan-an? Ọmọ kékeré ara mi ni mí, ẹjọ́ torí Ọlọ́run bẹ̀bẹ̀ ni o, ẹjọ́ torí Ọlọ́run o. Tẹ́ bá pé ẹ lè help situation mi kí kúkú padà síbi tí mo ti wá. Ọmọ elépo ni mi ò máa túgò mi fọ̀ gidi ni. Gbogbo àwọn tó ń báyọ̀ ṣe abọ́, tó ń báyọ̀ la gbogbo ẹ̀, tó ń tẹ́ pé àwọn tí ò tú ẹ̀ gan, wọ́n bẹ la gbogbo ẹ̀, wọ́n gan wà á rí result yẹn. Kí ló dé gan-an? Ẹ̀gbọ́n náà, ṣé mọ́mí ò lájẹ ni? Wọ́n lájẹ. Bàbá wọn ti jẹ́ kó yọ pé gbogbo ẹyà àyà wọn òun la máa yọ jáde bàtà tá máa fún gbogbo tó máa kú dànù. Àwọn ìyọkọ gidi tí mo mọ̀, ọmọ máa mú yàwó, ọmọ máa mú káàkiri pé bó ṣe máa bímọ lọ́mọ máa wá àwọn àjòkù. Definitely àwọn wọ́n fẹ́ fi èmi, wọ́n fẹ́ fi mi dájọ́ pé nínú àwọn ẹgbẹ́ wọn kò lè possible. Kò tẹ̀lé possible.
Inú kùnkùn lọ̀rọ̀ yíyọ, ta ló lẹ̀ tọmọ lẹ́sẹ̀ ọ, ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjì lọ ọ̀gá ọ̀ látọ̀mú látọ̀run wá ọ́.
Ṣé o sì ọmọ rẹ jẹ lóhùn? Bàbá ẹ̀ wò, ẹ̀yin lára rí o. Ní gbogbo àlàyé tẹ́ ṣe fún wa pátápátá làwọn ti gbé ìgbésẹ̀ lé lórí. Ṣé rí, a ti lọ báyà ọkọ wa wò, a dẹ̀ ti jẹ́ kó yé wọn wípé àjẹpọ́nbélé ni wọ́n. Kódà a ti fi yé wọn wípé gbogbo ẹyẹ tó wà láyà wọn pátápátá òun la máa kó jáde báyìí, tá máa pa gbogbo wọn. Gbogbo bí wọ́n ṣe ń fò tó ń ní gbogbo ẹyẹ ara wọn tó ń fò lóru, gbogbo ẹ̀ pátápátá la ti mọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, ṣé ìgbọ̀n kan tó sọ yẹn la lọ ṣe pátápátá. A ti pè yẹ ọkọ wa lájẹ, àti jẹ́ kó yé pé ẹ̀yin yìí lè bá gba gbogbo ẹyẹ àyà ẹ̀ pátápátá.
Ṣé ẹ gbádùn? N ò rò pé ẹ gbádùn. Ṣé ṣe pé ẹ ti jẹ́sàn òkú, ẹ sì tún mú omi ọ̀run sí? Ṣé ń tẹ̀mí sọ fún yín nu? Ẹ̀yin mọ tí wọ́n ń pè lájẹ́. Dúró náà ẹ̀yin mọ kí ló dé? Ẹ̀ ń dẹ pápá ẹ fẹ́ mẹ́ja, ẹ̀ ń dẹ gèrè ẹ fẹ́ mọ́mọ̀tẹ́kù, ẹ tó bẹ́ẹ̀. Ẹ mọ tí wọ́n ń pè lájẹ́. Ṣé bí mo ní ká ẹ lọ́rọ̀ yìí fi ọgbọ́n ọgbọ́n ká ẹ lọ fi gbé obìnrin náà wá ni mo wí fún yín. Ẹ̀yin ò mọ̀ wípé lówe lówe ńlá ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ìníjó àwọn ọ̀mọ̀ràn ni wọ́n mọ tí ìlù àgídìgbò ń wí. Èmi rò pé ẹgbọ́n ni. Wọ́n náà mọ tí ó bá gbọ́n èyàn agbọ́n sínú ilé èèyàn.
Ẹ káàsán bí báyìí o.
Ẹ káàsì máa.
Ó ti start bọ̀, ṣé because bóyá start náà ni tó bá tún mú wa tó kú.
Ṣé bó ṣe wà nǹkan tí mo ṣe yẹn kó jọ́dún 8 kò lè kú mọ́. Ọlọ́run bá ń gbọ́.
Ẹ máa ṣe, mo dúpẹ́ o. Mo ti rò pé mo fẹ́ lọ gbé káàbù nìyẹn, mo ti fi pé kò lè ṣe.
Irọ́ irọ́, kò sí yẹn. So ẹ lè máa lọ báyìí. Ẹ lè máa lọ. Kò sí nǹkan tó ṣe mọ́ bóyá wà yẹn kò síbi tẹ́ ẹ lè lọ báyìí.
Kò dẹ̀ ní kú padà báyìí.
Ah ah, àǹtí, tó bá ti kú ẹ gbé padà wá.
Ẹ ẹ kò gbà fún yín, ẹgbà ẹgbà.
Àǹtí, ẹ má wọrí, bó ṣe wà yẹn mi ò ra àkọ́kọ́ sí mi lè ṣe wàhálà kankan mi lè gbó lọ́wọ́ yín.
Fẹ́ẹ̀ tí ẹ bá mi ṣe. Mi wà lè lọ bẹ́ẹ̀ cause mo appreciate ẹ. Iṣẹ́ mọ̀ àwọn mechanic tó wà ní tansin. Ẹ̀yin ẹ jẹ́yàn gidi lẹ ṣe bẹ́ẹ̀ ṣe yẹn. Káípẹ́ lómi ni ó lè sọ pé kankan ló ṣe bó ṣe máa gba owó ju eléyìí lọ gan lọ́wọ́ mi ló máa wá. Ẹ má mo wá fẹ́ appreciate nǹkan tẹ́ ṣe fún mi, ẹ gbà, ẹ kó dání.
Àǹtí, mi ò ní gbà. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí gangan ló máa ń bá àwa òṣìṣẹ́, àwọn òṣìṣẹ́ ọwọ́ débi pé gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, tá a bá ti fèrú sí i, èrú náà ló máa bá dé. Gbogbo nǹkan tá a bá dẹ̀ ń fowó yẹn ṣe kò ní yọrí sí rere. Torí ẹ̀ mi ò lè gbowó lọ́wọ́ yín, ẹ máa lọ, inú mi dùn sí.
Èèyàn bíi tí máa ṣọ̀wọ́n o. Ṣé pé kí n tún kówó mi dání? Ẹ wò ó yá. Ẹ ṣe fún mi, ẹ fún mi nọ́mbà yẹn.
Okay.
Tẹ́ bá mind.
Ah, no, no, no. No, no.
Màá pè yín sìn, ṣèbí nọ́mbà yẹn ni.
Okay ma.
Ah, ẹ ṣé gan. Kí ni kí n fi sọ̀rọ̀ nọ́mbà yẹn?
Ẹ nǹkan tó bá wù yín.
All right, ẹ ṣé gan.
Ó dà wá. Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Tí mo fi dówó padà fún madam. Mo bá sẹ́nìtì náà, mi dẹ̀ lè gbó, mi lè fowó ẹkún owó ẹ̀rín.
Káyọ̀dé, à ń complain pé kò sí owó ní bíbá, kò sówó ní workshop yìí. Àwọn ọmọ yìí sì ń béèrè lọ́wọ́ mi pé ọ́nì ìdówó láti fi repo kí wọ́n fi fọ ẹ́ńjìn yẹn. Ìwọ tún wá ríyàn tó tún kówó wá, ó tún dówó padà fún.
Jọ tí a bá rí wúmà yẹn kó wá síbí, a ní owó tá a máa fi repo àbí tá a máa fi ra oil engine.
Nígbà tọ́lọ́ dẹ̀ tí wàá gbé wúmà yẹn wá sí bíbá, kí ló yẹ tó dówó padà fún?
Nígbà tí mo dẹ̀ rí pé gbé mọ́tò wá, mi ò ṣiṣẹ́ kankan pẹ̀lú ẹ̀, báwo mo ti fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, báwo mo ti máa gbowó lọ́wọ́ ẹ̀, mi ì lè gbà náà.
Àwa máa nídìí owó já owó wá síbòmíì, ṣé owó olówó tí iṣẹ́ tí mo ṣe fún kí n gbowó ẹ̀ ni? No, mi ò lè gbà.
Irú ọ̀dẹ̀ wo ni mo bá dòwò pọ̀ yìí o?
Èmi lọ dẹ̀.
Ṣé ọ̀nà tó fẹ́ gbà ṣògùn owó títí ẹ lélẹ̀?
Ìwọ ló ní workshop mi. Tó wà ókè.
Ṣé ọ̀nà sanwó bíbá yìí ni? Ṣé ọ̀nà sanwó ìwọ ló sanwó bíbá kó tó dé bíbá yìí ni?
Ọ̀rọ̀ ọ̀dẹ̀ wo ló ń sọ fún mi? Ó gbàgbé pé mo gbà ẹ wá bí ni àbó gbàgbé wèrè ń sí ẹni. Kó ránu kó sí lọ jàre, àbọ̀rọ̀ ọ̀rọ̀ dáadáa wo ló ń bá mi sọ? Àbẹ́rẹ́ máa gbọ́ ọ̀gá òfò tẹ̀ ní ẹgbọ́n ọ̀gá tó ń bá mi sọ.
Káyọ̀dé. Káyọ̀dé.
Tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjò jẹ́ lọ. Òjò jẹ́ lọ. Ọ̀gá ọ̀ látọ̀run látọ̀run wá ọ̀. Látọ̀run wá o.
Ẹ̀yin ni mo wá rí, nítorí kó má bàa ṣòro ni mo ṣe wá. Ọ̀rọ̀ ara mi ò yé mi, torí ẹni tí ọ̀rọ̀ ara ọmọ ẹ̀ ò bá yé, ọ̀rọ̀ ara tiẹ̀ náà ni. Ẹ bá mi tàn mọ́lẹ̀ sí i.
Ifá olókun asọ̀rọ̀ dayọ̀. Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, tó bá ń bẹ lóko kó darí wálé, tó bá ń bẹ lódò kó dákẹ́ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Tinú mi ni wọ́n ṣe ọ̀kan gbọ́n jìgàn. Ìyá wa, ọ̀rọ̀ tẹ́ bá wà yìí ó lágbára díẹ̀. Ẹ wo bí tí n bá sọ fún yín pé mo jóná lórí omi, eérú rẹ̀ ni mo fẹ́ kẹ́ béèrè lọ́wọ́ mi. Ẹ dákun, bàbá tẹ́ bí ọmọ yìí fún kọ́.
Kékeré nìyẹn, mo ti tàn.
Ṣé àdáyébá ni? Ṣé àdáyébá ni? Àbátọ̀run wá ni. Kàyéfì ńlá ni. Inú kùnkùn lọ́rọ̀ yíyọ. Ta ló lẹ̀ tọmọ lẹ̀ sí ọ?
Ṣé tọ́tẹ̀ ń dín ẹ̀rọ ẹ̀ tí tó di tán? Ó kù díẹ̀ kí ló tún wà ń bẹ̀?
Ọba tó parẹ́, ọba tó parẹ́, ọba tó parẹ́ ló ń ṣe látàrí.
Ọ̀dẹ̀ nílé ọ̀dẹ̀ ọ̀dẹ̀ nílé nǹkan tá a ní kò dé kọ́ nìyẹn. Kọ́kọ́ fi yẹn lẹ̀ kọ́kọ́ wá yé. Àwọn oníṣẹ́ máa tó débi ìsìn kí ló fẹ́ sọ fún wọn. Sọ mi pé orí bátìrì náà tí ẹ bá dé kó lè wọ́.
Pátápátá. N lè fẹ́ kíṣẹ́ yẹn wà done at prompt. Ṣé o bá mi yẹ?
All right, sir.
Okay. Mi ní fẹ́ ìgbìmọ̀ Túndé ìbàdàn tó máa sọ fún mi pé ah, kinní kan ṣẹlẹ̀, kinní kan ṣẹlẹ̀ o. Okay, màá get across to her. A lè wá bó ṣe máa fún yín lówó yẹn. Okay, but mo ṣe fẹ́ ṣe mi kó tètè parí. Máa wò tó bá ti dọ̀rọ̀ owó dé, ọwọ́ ara wọn máa gbọ̀n. Kẹ́ ṣiṣẹ́ fún yàn, ẹ̀ ní lè ṣiṣẹ́ fún yàn. Ẹ máa wò, look at ẹ ṣe ti project how many months lẹ ti sọ di.
Okay, sir. Ẹ máa wọlé, sir. All right, sir. Ọ̀gá ẹnjìníà, ẹ wo gbogbo tọ́gà wí la gbọ́ pátápátá o. Ẹ̀yin ìgbà wo lẹ́wà fún àwa ní owó wa báyìí?
Ayé yìí kò máa dọ́gba.
Wọ́n mọ bó ṣe ń waste time yàn àti owó yàn.
Very, very.
Ẹ ibo ni driver wa?
Ó dá ìpolówó fẹ́ lọ.
Ẹ káàsán sà.
Ẹ káàsán o, madam.
Mo fẹ́ bá sọ̀rọ̀.
Èmi ò rò pé mo mojú yìí o.
Ẹ má ṣe ìyọnu pàtójú yẹn. Oore tí ẹ ń ṣe, ẹ má dáwọ́ ẹ̀ dúró. Èyí tẹ́ ti ń ṣe tẹ́lẹ̀, ẹ jẹ́ kí tìsín tún máa pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Pàápàá ìyá yín tẹ̀ ń ṣètọ́jú, ẹ túbọ̀ máa tọ́jú wọn lọ. Bẹ́ẹ̀ bá ṣe ń dùn ìyá yín nínú, tínú ìyá yín dùn, owó yín, ọrọ̀ yín, ọlá gbogbo ẹ̀ á máa pọ̀ sí i.
Ẹ ok, ẹ jẹ́ kí n gbà yín wá nǹkan kan.
Ah, ẹ má ṣe ìyọnu, mi ò kì í ṣe oníbàárà. Ọ̀tọ̀ rán mi ni mo jẹ́ yìí.
Yes, sir. But èmi rò pé àwọn tó bá wọ aṣọ white garment náà máa ń jẹ́ irú iṣẹ́ báyìí.
Má rò bẹ́ẹ̀ yẹn. Anybody Ọlọ́run lè fi ṣẹ̀ràn. Bóyá o wọ aṣọ funfun ni o, bóyá o wọ aṣọ pupa ni o, kò bá jẹ́ àfà, ẹnikẹ́ni tọ́lọ́run bá ti fi rán ló máa jẹ́ṣẹ́ wọn.
I was even thinking ọmọ àríyànà sẹ́mi náà tó lórí àwọn oore kan tí mò ń expect.
Ṣé wọ̀nà Ọlọ́run rí?
Ó yẹ ká rí mìíràn sọ̀rọ̀.
Ibo ló ní park sí?
Àti wáyé wá rí la máa rí, ọ̀yẹ̀yẹ̀ oníyẹ ká dára ẹni.
Ìsàlẹ̀ mẹ́rin ló
Ìgbìyànjú ẹ̀dá ò ní gbé sílẹ̀ ọ́. Aláyé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ̀ ṣàmì ọ́.
Mo ti ṣe bẹ́ẹ̀ ṣe wí o, olórí ọkọ mi náà rí.
Ìyá wa, ẹ dákun, ṣé ó dá yín lójú pé Iyẹ̀pẹ̀ ojú orí ọkọ yín lẹ gbé wá àyìn.
Ó dúró lé ọkọ mi.
Ó ní.
Òun ni.
Ẹ wo, mò ń bọ̀, wọn ò tí ì dé. Tí n bá dé tán, àyìn ò ní jọgbà wá méjèèjì. Ẹ fi ọwọ́ àlàáfíà yín ẹ fi bù.
Èyí kọ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Nípa kò lè dá tó ń bá kiri. Abiyamọ níyà mi, ìyá abiyamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ á padà dá.
Tó bẹ́jà ńlá bá sọ lómi àrálà omi, bí kọ̀ǹkọ̀ bá sọ lódò àrálà odò, bárọ̀ gidigba bá sọ lódò gbogbo ẹja pa jìjìjìjìjìjìjì lálẹ́ omi. Ìyá wa, ntí n bá ti rí mo fẹ́ kẹ́ ẹ bá mi rí, ntí n bá sì ti wò mo fẹ́ kẹ́ ẹ bá mi wò ó, èmi yín fẹ́ jọ rìnrìn àjò. Ìbára bá wò ní Ọ̀yọ́, ìbára bá wò ní Ọ̀yọ́, pọ́njú àwo Rẹ́mọ, jọ̀dímọ́lẹ̀ àwo Ìbàdàn, onígbẹ̀gbẹ̀ tìrìgbẹ̀ làwọn ọmọ lóde ìsálú ayé. Wọ́n ní kí bàbá ọlọ́rẹ̀ rántí wá, Ọ̀rúnmìlà lòun ò lówó lọ́wọ́. Wọ́n ní kí bàbá ọlọ́rẹ̀ gbàwìn, Ọ̀rúnmìlà lòun ò gbọ́dọ̀ gbàwìn. Ó nítorí pé kí ni òkúrú gbajìgàn lọ́wọ́ àwọn àgbàgbàgbà ọjà fi hàn mí.
Ọlọ́run jẹ́ ó dára fọ́mọ wa, ọmọ tá a bí sóhun là ń wò nílé. Ọlọ́run jẹ́ ó dára fọ́mọ wa. Kí ló dé? Ọmọ mi ńkọ́?
Ẹ wo, bákan náà ní.
Ní kí ni?
Ẹ wo ògùn tí gbogbo ògùn tó ní kí n lò ní mo ti lò pátápátá.
Gbogbo oògùn tó wà nílé ló ti lò.
Bẹ́ẹ̀ ni, ẹ wo bó ṣe ń pariwo orí fífọ́ ló ń pariwo orí rírun. Èyí tẹ́ ní kí n fi pa lára, èyí tẹ́ ní kí n fún un mú. Ẹ wo, bákan náà ló ṣì wà. Kò sí yàtọ̀, ẹ ṣàánú mi, má jẹ́ n ṣòfò ọmọ.
Ọlọ́run má máa fi kó ọmọ dá mi lágara. Àbí irú kí ni gbogbo eléyìí Ọlọ́run mi?
Ẹ wo, pásítọ̀ wa yín wálé o. Ó ní tí ẹ bá dé, kẹrù sáwọn pọ̀wọ́ fẹ́ rí yín.
Pásítọ̀, ó ní kí n wá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé ó wà nílé báyìí? Wo, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣó dé padà sínú ilé? Kó lọ bá mi yẹ̀ wò dáadáa. Jẹ́ kí n padà sọ́dọ̀ pásítọ̀ báyìí, kí n lọ béèrè nǹkan tó ṣẹlẹ̀ gan. Torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ló kùn sí báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Wọ́n ti lo oògùn, oògùn òṣìṣẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣàánú mi o.
Ìdílé mú.
Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n ṣòfò ọmọ o.
Ìkúnlẹ̀ abiyamọ, gbà mí ọ́, àdúgbò, ìkúnlẹ̀ abiyamọ, gbà mí ọ́,
Ṣé ẹ ti wá rí ìyá wa?
Hey!
Ó sì jẹ́ kan gẹ́lẹ́ làwọn irúnmọlẹ̀ fi hàn yín
Ah! Yé! Bàbá, ṣé mo lè dà yìí pé yín?
o. Ó dọ̀rọ̀ dálẹ̀ dálẹ̀.
Mi ò mọ̀. Ẹ bàbá, ṣé bẹ́yìn náà lẹ́ni yéye ọmọ ló ń gbọ́mọ? Ìrùkẹ̀rẹ̀ ní ń gbọ́mọ Ọ̀rúnmìlà. Ẹ dákun, ẹ fi mí ṣe gbígbà. Kí lọ́nà àbáyọ, kí ni ká ṣe? Ní ìná ẹlòmíì tó jù yín lọ.
Ìyá wa, ṣé ẹ fẹ́ gbódòdó ọ̀rọ̀? Tọmọ yín bá fẹ́ lógúnlógún, tọ́lọ́rì bá wọn fẹ́ lọ́gbọ̀nlọ́gbọ̀n, tẹ́ ẹ bá gbọ́ tọmọ bá ké ọmọ ìdí ẹni o, kò lè bímọ.
Ọlọ́run o, kò lè bímọ. Kí la máa ṣe? Ẹjọ́ bímọ.
Ìyá wa, bádélé mọ́ bàbá lọ́mọ láyé, abirùn ni ó fi ṣèyàwó.
Ọ̀tọ̀ níbi àfojúsí, ọ̀tọ̀ níbi ọ̀rọ̀ báyọ̀. Ọlọ́run bá máa ṣàtúntò ayé yẹn ní alọ́hun àmúlọ́wọ́. Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ, ẹ wo ìgbẹ̀yìn o. Kò sẹ́ni tá a gbọ́n mọ́ kádàrá lọ́wọ́ o. Ohun tá ṣẹlẹ̀ láṣẹlẹ̀ o.
Àbírùn.
Bẹ́ẹ̀ ni Ifá ló sọ bẹ́ẹ̀, kìí ṣèmi.
Àbírùn ni ó fẹ́ sílé.
Abirùn ni ó fi ṣàyà.
Ẹ bàbá, ibi ẹ̀wọ̀n kò tọmọdé yìí wá. Tàbí ní tiwa jẹ́.
Ṣé kí n wá pe Fálékè
Kí n pọ̀ Ọ̀rúnmìlà lọ́dàlẹ̀ ni. Ìyá, tí n bá gún fún yín, ẹ má sọ pé ògùn náà o. Tí n bá sì sá lóògùn, ẹ má sọ pé ọ̀jẹ̀. Ṣe rí lúbúlúbú tí ń bẹ lójú ọlọ, ibi ọba kùdé gangan bẹ̀ ni wọ́n ń pè lóògùn. Àbírùn ni ó fi sànyà. Ifá ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi.
Látọ̀run wá o. Látọ̀run wá o. Afẹ́fẹ́ ibi kò ní fẹ́ sí wa o. Ẹ ṣàmì ọ. Ọ̀rọ̀ tó mú wọn lọ́gbọ́n tó dorí kodò tó mí kanlẹ̀ o, ó ti kọjá ọgbọ́n ni. Tábà lóhun gbogbo láyé tí o bá sọmọ, tí o bá sọmọ wa mi gbẹ́jọ́. Ohun kan tá a kọ́kọ́ màmá ni ọ́, kàyàkẹ́ pé Ọlọ́run ni. Ṣé àdáyébá ni? Ṣé àdáyébá ni? Àbátọ̀run wá ni. Kàyéfì ńlá ni. Inú kùnkùn lọ́rọ̀ yìí ọ̀. Ta ló lẹ̀ tọmọ lẹ́sẹ̀ ọ́? Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjì lọ. Ọ̀gá ọ̀ látọ̀run wá ọ́. Bàtí wáyé wá rí la máa rí. Ọ̀yẹ̀yẹ̀ oníyẹ ká dára ẹni. Ìgbìyànjú ẹ̀dá ò ní gbé sílẹ̀ ọ́. Aláyé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́n mi ẹ̀ ṣàmì ọ́. A ò ní rí ìṣòro. Tòmí ọgbọ́n ẹni kò láyé já. Àtọ̀nà tó mọ̀nà tán, kádàrá mà ní ọ́.
Ọkọ mi, kí lẹ ṣe ń ṣe ń bíbá yìí?
Ọ̀rọ̀ yìí ta kọ́kọ́ kọ́ yé ni.
Mo ti retí yín títí títí nínú yàrá mi ì dẹ̀ rí kẹ́ wá ní ṣe ń bọ̀ bíbá wá wọ̀ yìí.
Ó sọ lọ́gbọ́n kọ́, ó sọ.
Mi ò lè sùn.
Kí ló dé? Kí ló ṣe ń tẹ̀lé sùn?
Wọ́n ló tún bẹ̀rẹ̀ báyìí. Ìwọ náà wò mí náà. Pẹ̀lú bí mo ṣe ní owó tó ní society yìí, pẹ̀lú gbogbo ipò mi, kó wá jẹ́ pé ọmọ ọmọ ló wá fi jẹun yẹn.
Ah! Irọ́ ọkọ mi, má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. Ẹ Ọlọ́run ò ṣọba ká. Ọlọ́run lè òṣùṣù kó máa jẹ kó lóun fẹ́ jẹ ọmọ ẹ̀dá kan níyà. Ọlọ́run bá ó mọ̀gbà tó tó àtòtó yẹ láti ṣe tó dáa fún wa. Mo ní pé láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run máa fi inú mi máa fi gbé oyún, máa fi ẹ̀yìn mi máa fi pọ́nmọ́ lágbára Ọlọ́run. I'm still very young. I'll give you a baby.
Ẹ wo, owó kan sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìwúrí wo ló fẹ́ wà fún ọba tó nílùú rẹ̀ tí ò ná rẹ̀ mọ́?
Don't worry.
Pẹ̀lú èjì mi yìí.
Don't worry, please. Ẹ jọ̀ọ́, ṣé èèyàn ò nígbàgbọ́ ni? Ìwọ̀n Ọlọ́run sọ nínú ìwé ẹ̀ wípé tí èèyàn bá nígbàgbọ́ tó dẹ̀ fi ẹnu ẹ̀ yìí nítorí onígbàgbọ́ dẹ̀ béèrè lọ́wọ́ òun, òun máa ṣe é. Ẹ mi fẹ́ kí n máa ronú ẹ jọ̀ọ́. Ẹ tẹ́yìn máa ṣe báyìí kí lẹ fẹ́ kí èmi máa ṣe? Ẹ gbọ́ ara mi ni èmi obìnrin tí mo wá lé ọkọ mi. Mo máa ní mi ò lè lóyún, kò dẹ̀ ṣe pé kò gbọ̀ngàn ṣe mí. Gbogbo test láti ṣe. Bó ṣe wọ Ọlọ́run ló ń ṣe ọ̀la lágbára Ọlọ́run mọ̀ pé Ọlọ́run á ṣètò dà fún wa.
Ó wà painful, very painful.
Mo mọ̀, ẹ má bínú, ẹ má rojú. Ó yá, ẹ jẹ́ ká tún lọ try. Mo dẹ̀ mọ̀ pé ìta máa ṣe lé ní agbára Ọlọ́run. Ah, á di ọmọ, àwọn náà dẹ̀ di oró àdìgbà ẹ̀yìn. Ẹ fẹ́ kú lálẹ́.
Ọ̀rẹ́.
Ah, ah, mi ò rò bẹ́ẹ̀ o, mo mọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ má worry, tó bá ti rẹ̀ yín gan mo wà ní ẹ ṣẹ́gbọ́n. Ìmọ̀ ẹ̀ láti ṣe gbogbo iṣẹ́. Inú owó bó ṣe máa jẹ́ nìyẹn agbára Ọlọ́run.
Àtọ̀nà tó mọ̀nà tán, kádàrá mà ní ọ́. Ọ̀rọ̀ yìí ta kọ́kọ́ kọ́ yé ni. Ó sọ lọ́gbọ́n kọ́, ó sọ lọ́gbọ́n kọ́, kájọ mi yá bá gbọ́.
Yeah, Ṣọlá.
Ṣé àdáyébá ni?
Àná mo ń gbọ́ ẹ̀ náà.
Àbí látọ̀run wá? Àbátọ̀run wá ni. Kàyéfì ńlá kàyéfì ńlá ni.
Ìyàwó ẹ̀ bímọ. Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, ah, Ọlọ́run.
Inú lọ́rọ̀ yìí ọ̀, ta ló lẹ̀ tọmọ lẹ́sẹ̀ ọ́.
Ọkùnrin àtobìnrin. Ah, pàdí mi. Ọmọ kan ti ṣẹlẹ̀, má darẹ̀ láàmú, fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀ sẹ́ẹ̀. Má wọrí, má darẹ̀ láàmú. Iyekíye tán bá sọ pé àwọn fẹ́ gbà, agbára Ọlọ́run gbé. Ìwọ má darẹ̀ láàmú, ṣùgbọ́n èmi mò ń bọ̀ wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn sìn, ṣùgbọ́n ok, pàdí mi, agbára Ọlọ́run gbé. Ṣọlá ni Ìyàwó ẹ̀ṣẹ̀ bímọ, ó bí ìbejì, ọkùnrin kan, obìnrin kan.
Mo wà ń bíbọ̀ ẹ̀, mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ. Bill, ẹ máa ní nǹkan ó ní nǹkan tó ń ṣe. Ẹ dá mi lóhùn. Ẹ̀yin ò mọ̀jú wípé kọ́ sọ fún yín pé èèyàn kan bímọ, kẹ́ wá kó sí aṣọ, kẹ́ sọ pé ẹ̀ ń lọ síbẹ̀, àbí? Ìjọ́ wo ni wọ́n bá ẹ̀yin ṣe kó mọ? Àbí ìjọ́ wo lẹ ti ẹ̀rọ ronú ìjọ́ tẹ̀ ẹ̀kan bímọ tó bímọ tẹ́ wá rò pé ah Ọlọ́run ìjọ́ wo ló fẹ́ ṣe tèmi fún mi? Ìjọ́ wo? Ah, ẹ bá gbọ́ pé ó ti bọ́, ó ti bọ́ fún yín. Ẹ má lọ. Ẹ lọ, ẹ lọ.
Ṣé ìwọ ọ̀tẹ̀ ń sọ pápátá ni mo gbọ́ ní second level room lọ́hùn? Mi ní blame Fúnkẹ́ náà. Ìtara ọmọ ló ń ṣòun náà. Ta ló máa ṣe náà tí ò ní sọ jù bẹ́ẹ̀ lọ? Ìwọ náà wò. Àjọ tó ti fẹ́ mi sínú ilé yìí. Ṣán kí wàá kó ewu ọmọ rí? Ẹ́ ó tún gbé Fúnkẹ́ náà wọlé. Ṣán kí wàá kó ewu ọmọ lẹ́yìn tó pé Fúnkẹ́ wọlé? No! Bọ́ tá a máa wí tá a máa sọ́nsìn kí wọ́n ti pè wá fún kò mọ, a máa bá wọn máṣọ, a lọ máa fún wọn ní owó ọmọ, a máa bá wọn yọ ayọ̀ ọmọ. Wọn náà wà kátó àlára mi. Ṣebí kò mọ Ọ̀túnba ni Ọ̀túnba Jíbìkì abẹ́tìlẹ́gbà àkàrà yìí ni. Ẹ́ a máa ká fún first born ẹ̀ náà bó ti gbàgbé ni Adéyẹmọ. Lóòótọ́ sórí Fúnkẹ́ náà, ọ̀rọ̀ tí Fúnkẹ́ sọ ó pọ̀ ju ẹnu ẹ̀ lọ. But really ọmọ yẹn ní point. Òun náà ni màá bẹ̀ ọkọ mi. Adé orí mi, jọ̀ọ́ ṣáà má bínú, má bínú. Ẹ́ kó bá dáná lòun náà ṣe ń sọ ọmọ tó ń sọ yìí. Ta lóhùn kó má bímọ lé ọkọ. Ẹ ọkọ mi má bínú, má bínú. Ẹ ṣé wàá tètè wàá máa lọ sìn? Ṣé wọ́n ń dúró de lọ hospital tó lóun lọ? Bí a kò tètè lọ. Àbí?
Ọ̀rọ̀ tó mú wọn lọ́gbọ́n tó dorí kodò tó mí kanlẹ̀ o, ó ti kọjá ọgbọ́n ni. Tábà lóhun gbogbo láyé tí ó bá sọmọ, tí ó bá sọmọ wá mi gbẹ́jọ́. Ohun kan tá a kọ́kọ́ màmá ni ó káyà kẹ́.
Hello? Hello?
Ń gbọ́ yín o.
Káyọ̀dé, báwo ló ṣe wá ṣe bẹ́ẹ̀ ni? Mo tẹ̀ ti ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ.
Láìpẹ́ láì jìnnà Ọlọ́run á ṣe fún ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kó o stop gbogbo àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rọ̀ yìí máa lọ́jú kò yẹ nìkan, ó ga ọ́. Ọ̀túnba Abíọ́lá ọmọ
Ṣé gbogbo bó ṣe ń jó tó ń jó ní party yẹn lèmi gan ti admire. You know, you're such a beautiful lady. Kí ló ṣe ẹ́ tó jú ń tiẹ̀? Anyway, orúkọ tèmi ni Chief Adéyẹmọ. May I know your name, please?
Fadékẹ́mi.
Wow, Fadekemi. That's a beautiful name. Ah, mi mọ̀ bóyá èmi àti ẹ tiẹ̀ lè jáde ká tẹ̀ lọ ní nice time. What do you think? Come on, ṣojú ń tiẹ̀ ni. Come on. Mo fẹ́ kó mọ̀ pé iyọ̀ kì í rẹ̀ lọ́bẹ̀ o. I will take very good care of you. Okay? Are you sure? Tó bá yẹ kó o gbà lóòótọ́, wọ́n wọnú mọ́tò. Wow. Wo, mo ń bọ̀, mo gbọ́. Ìyá Adéyẹmọ, mo ní kò ní dáa kí n kọjá ní iwájú lẹ́yìn kí n má tiẹ̀ lè yà kí yín ni.
Ó dáa bẹ́ẹ̀, àmọ́ ilẹ̀ ti ṣú. Ó sọ fún ẹ pé kó má máa rìn lóru.
Àmọ́ bí ó yẹ kẹ́yìn náà mọ̀ pé ní weekend ọmọkùnrin ò lè ṣaláì ṣe fàájì.
Àmọ́ Díẹ̀díẹ̀.
Yes, ma. All right, mommy. Ah, ṣé yẹn? Ọ̀rẹ́ mi.
Ẹ ǹlẹ́ o, my dear.
Mommy kí ẹ.
Alẹ́ dúró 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 dúró, wá wá bá wá wá kí mi pẹ̀.
Ẹ máa mọ ìmọ̀ mú akin ṣe gbọ́. Ó dà ọba.
Ọlọ́run
Ó dà ọba, yes ma.
Ọlọ́run aṣọ yín délé ọkọ mi o. Má sáré o, tó gbọ́, ó dàárọ̀ o.
Tutti on the beat.
Mo gbé, mo gbé, mo gbé. Ọlọ́run mo fẹ́ mọ̀ tó fẹ́ mọ̀ sí o. Ìgboro, owó ló ṣe gbòòrò. Ìgboro, tó bá lówó, ó máa ṣe gbòòrò. Ìgboro, owó ló ṣe gbòòrò. Ìgboro, tó bá lówó, ó máa ṣe gbòòrò. Owó ní senior, ìgboro ní junior. Ọmọ ìgboro sáré lówó, kò lè fowó ṣe gbòòrò. Ìgboro, owó ló ṣe gbòòrò.
Ẹ̀rín yìí ṣá ẹ́ mi tiẹ̀ kí n rí ẹ̀kọ́ sọ̀rọ̀ rárá látẹ̀kọ̀. Even gbogbo bá ṣe wà nínú mọ́tò tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, o ò tiẹ̀ bá mi sọ anything. Àtẹ̀yìn ṣá, ṣojú tiẹ̀ wojú mi náà wojú. Ẹ́ wo jẹ́ kí mi sọ fún wa, sórí Chief Adéyẹmọ ni ń jẹ́. I'm ready to take very good care of you. I have good money. Okay? Kí ni orúkọ tiẹ̀?
Fadékẹ́mi.
Fadékẹ́mi. Wo bí ìrìnlẹ̀ lókun wò wojú mi, ojú lọ̀rọ̀ wà ẹ́ wojú mi. Ìwọ náà mọ̀ pé ààrẹ ọjọ́ mùsùlùkùn ilẹ̀ ló fẹ́ mọ́ bá ẹ. Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé kàkókò sùn? Bó bá tẹ̀, bó bá tẹ̀, ó máa bọ́ṣọ náà.
Ṣé àdá ìbá ni àbátọ̀run wá ní ọ̀ọ́ kàyéfì ńlá ni. Inú kùnkùn lọ̀rọ̀ yìí o, ta ló lẹ̀ tọmọ lẹ́sẹ̀ o, ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjò.
Ẹ̀yin méjèèjì, gẹ́gẹ́ bí nǹkan tí mo bá yín sọ nínú ilé lẹ́ẹ̀kan, ẹ gbọ́. Èmi ò ní fẹ́ kí n travel tán sí kí n máa gbọ́ pé èmi méjèèjì tún bẹ̀rẹ̀ jà.
My dear, no, Ọlọ́run máa jẹ́. Ṣé èmi mo fẹ́ sọ pé mo fẹ́ máa báyà lé mi jà? Láíláí, God forbid. I can never do such. And besides, she's more or less my mom.
Yeah, thank you very much. I understand.
Ṣe bẹ́ẹ̀ mi ló gba Fúnkẹ́ wọlé. Tọwọ́tọwọ́ tẹsẹ̀tẹsẹ̀ ni fi gbà Fúnkẹ́ gẹ́gẹ́ bí ìyàwó mi. Kálíjà.
Ok, inú mi dùn láti. Ṣé bọ́ọ̀ yẹn ti kó kíní yẹn sínú trunk?
Wọ́n ti kó síbẹ̀.
Gbogbo ẹ̀ ló ti kó síbẹ̀.
Ok, ẹ jẹ́ kémi máa. Oh, I'm sorry. My darling, I'm gonna miss you.
Same here.
Máa sọ fún mi pé òun jowú o.
Mi ṣe ní jowú, ṣé mo wá dàgbà má làbẹ́ ni? Please, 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 I don't like that.
Ó tiẹ̀ mọ̀ pé ó ti dàgbà. Yeah, come, come, come. Let me give you. I'm gonna miss you all, okay?
Okay.
All right, Ẹ mi gan ò ní pẹ́.
Ẹ má fojú wa sọ́nà.
Dábàá máa fi rí bíi ọjọ́ kan sọ́jọ́ mẹ́ta. Máa dé.
Ẹ máa jẹ́ kó kọjá yẹn o.
No, that's a promise. All right, yeah.
Kenny, safe trip.
All right.
Bye bye.
Tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjò jẹ́ lọ. Òjò jẹ́ lọ. Ọ̀gá ọ̀. Látọ̀run látọ̀run wá o. Látọ̀run wá o. Afẹ́fẹ́ ibi kò ní fẹ́ sí wa o. Ẹ ṣàmì ọ. Ọ̀rọ̀ tó mú wọn lọ́gbọ́n tó dorí kodò tó mí kanlẹ̀ o, ó ti kọjá ọgbọ́n ni. Tábà ló ń gbogbo lá.
Dá lọ́sàn kálẹ̀ rẹ̀ sí i.
Ìwọ ló fún lóyún.
Ẹ wo, èyí tẹ̀mí ti wá wá ni pé ẹ jẹ́ àmọ́jọ́ ìyàwó kí ó sì ìyàwó ló kù.
Ṣé ẹ wò mọ́ mi? Má jẹ́ pé mi máa fún wèrè lóyún.
Alẹ́ ni wọ́n sẹ́yìn, wọ́n wọ ilẹ̀, wọ́n yẹ yẹ yìí, ọ̀dàlàkọ̀ sùọ́nù, ọ̀dàlàkọ̀ sùọ́nù, ọ̀dàlàkọ̀ sùọ́nù.
Mọ́mì sẹ́yìn.
Sẹ́, ọ̀dàlùwèrè, ọ̀dàlùwèrè,
Ah, mọ́mì, mọ́mì, ṣe ti rí nǹkan tí mo sọ? Mọ́mì, ẹ ní sùúrù.
Bàbá, òkú kì í wó ruru káwá rírí.
Mọ́mì.
Èyí tẹ́yìn náà ṣe iṣẹ́ tó ṣe bí ọmọdé.
Ẹ wo bàbá, ẹ ní sùúrù, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀ ẹnu mi, ẹ jẹ́ sọ̀rọ̀ ẹnu mi. Ẹ wo wèrè bó ṣe ń ṣe. Ẹ wo bàbá náà bó ṣe ń ṣe.
Ẹ wò wá ọlọ́dún kúrò náà. Ẹ wo àlọ́ ẹ̀rọ dáadáa bí ọmọdé ìta ẹ mọ́tò ìyàwó, ẹ mọ́tò ìyàwó, ẹ mọ́tò ìyàwó.
Àdára ló gbé mi.
Adékẹ́mi, Adékẹ́mi, ilé ọkọ̀ lọ wà yìí.
Bàbá, ètí ẹ̀ ṣe yìí, ẹ̀yin kan ti bímọ tó bímọ, ẹ ti ń dàgbà ṣẹ́gun. Àti wípé bàbá tí èdí ẹ̀ ní àyè ń sọ wípé kán tiẹ̀ ṣì gbóyún, ẹ̀yin tí ń sọ̀rọ̀ ká ṣe ìyàwó. Ebi máa ṣe ìyàwó fún un, àwọn tí ẹ̀ sì farabalẹ̀. Àti wípé ìdí ẹ̀yìn gan dàbò lẹ́yìn, ó ti pọ̀ jù, ó pọ̀ jù. Responsible man nǹkan kì í ṣe bẹ́ẹ̀. Àbí ẹ̀ gbóyìnbó. Nǹkan tí mò ń sọ ni pé èèyàn alápọ̀nlé kan kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Bọ́bá ẹ̀ gé mi jẹ, nínú mi bá dàrú, wọ́n dàrú, wọ́n dàrú, wọ́n dàrú, gbogbo ọmọdé mi kò fi sí.
Èyí gbẹ̀yìn náà.
Ẹ máa bọ̀, ẹjọ́ rìn mí. Wọ́n balẹ̀ jẹ́ ẹjọ́ rìn mí.
Ẹ bá jẹ́ orin yìí, ẹjọ́ tó ṣe ti gbọ́. Ṣé ló ń mú ẹ obìnrin ilé mi ló máa bí sí ìyàwó mi ni. Ṣe ti gbọ́ bàbá? Ẹ ṣe torí ọ̀nà.
Ayé yìí kò máa dọ́gba, kò máa dọ́gba. Ohun tó ń pa àwọn kan lẹ́kún ní ibìkan làwọn kan fi ń ṣẹ̀rìnrìn.
No! No, never. That can never be possible, mommy. How can you make such suggestion? I can never marry an imbecile. Pẹ̀lú bí mo ṣe gbajúmọ̀ tó yìí. Ó wá jẹ́ ọmọ abirùn tó ń ṣe bí wèrè, bàbá wèrè, ọmọ wèrè lẹ́wọ́n ní kí n lọ fẹ́.
Ó mà ṣe o. Wo, ó máa fẹ́ o. Ó máa fẹ́.
Ti ń fẹ́ yín kẹjọ máa fẹ́ yín. Bí bẹ́ẹ̀ kọ́, ó rí sùkú àgbàdo ńlẹ̀lẹ̀ owó lẹ́ẹ̀pẹ́.
Ẹ máa ṣe nǹkan o. Kémi náà tún di dídìrín ọ̀sán gbogbo. Ẹ̀rín tí ń wò mí kéke.
Bọ́ bá ti wọ́ kẹ́ wọ́ mọ́ra yín lọ́ni o.
Ó ti já.
Ẹ wò ẹ ti ń pẹ́ jù ẹ lọ rẹ̀ bẹ́ẹ̀ àfihàn.
Ó di ṣíṣe.
Má wò yá yìí.
Ọ̀rọ̀ tó tó bàǹtàbàǹtà báyìí lẹ fi sínú látijọ́ yìí lẹ sọ fún mi.
Ibi tí mo fẹsẹ̀ mi pẹlẹbẹ yìí kó o lè rí ọmọ bí. Mo dẹ̀ sọ fún ẹjọ́ náà yìí pé ọbọ mi ń làágùn, irun ara ẹ̀ ni ò jẹ́ ẹ̀. Tí wọn náà rí. Mo ṣe ju bó ṣe ṣe yìí lọ. Àmọ́ bàbá yẹn kì mí nílọ. Ó ní ọmọ yẹn ò gbọdọ̀ pòṣé lásán. Débi tó tiẹ̀ tá má tiẹ̀ ṣe nǹkan bínú. Ẹ̀mí kò wá tán síbẹ̀ o. Wọ́n ní kì í tún wá ń ṣe nǹkan ní lásán. Ọmọ náà kò wúre, kò sọ̀ọ́re. Níjọ́ ọ̀kúnlẹ̀ báyìí, wẹ́rẹ́ téwé ń bọ́ lára igi tí kì í nigi lára, òní kọ́ lòun ṣọjọ́ ọ̀kúnlẹ̀ náà. Nígbà tá aago ẹ bá dún sí mi létí báyìí, níṣẹ́ ló máa yọ ọmọ fún mi. Ẹ ò ní sáré wá pè mí. Omi ò tó, ẹ̀jẹ̀ ò tó, Ọlọ́run ò ní fi ṣàdánwò ọmọ náà jọ náà.
Ṣé àdá ìbá ni àbátọ̀run wá ní ọ̀ọ́ kàyéfì ńlá ni. Inú kùnkùn lọ̀rọ̀ yìí o, ta lọ́lẹ̀ tọmọ lẹ́sẹ̀ o, ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà òjò jílé lọ.
Kẹ́mi, ìwọ ni mo lọ́rọ̀ bá sọ. Fúnkẹ́, kó tẹ́tí bọ̀lẹ̀jẹ̀ kó máa gbóhùn ẹnu mi. Ṣé ẹ̀rọ ọmọ tẹ́ ń wò yìí? Ojú kan ẹ̀.
Kí ọ̀nà ẹ̀ tó máa rí rúdurùdu, kọ́nà ẹ̀ kó dàrú, kí àìlọdédé kó bá ìrìnàjò rẹ̀.
Àṣẹ́gun.
Àṣẹ́gun. Àṣẹ́gun.
Àṣẹ́gun.
Èmi, mo yàn pín ní pé mi ní fi ẹ́ lẹ̀ títí láéláé. Èmi, mo yàn pín wípé mi ò ní fi ẹ́ sílẹ̀ títí láéláé.
Àṣẹ́gun.
Àṣẹ́gun. Àṣẹ́gun.
Àṣẹ́gun.
Lórílẹ̀ èèpẹ̀ lẹ ó dẹ́kun à ń para ẹni. Àmọ́ o, láìpẹ́ láì jìnnà ẹ ó pàdé lórílẹ̀ èèpẹ̀.
Àlọ́ wo kábíyèsí Elédùmarè.
Mi ò wá sí inú ilé yìí láti wá da ìkorò sí o. Adùn ni Wàá fẹ̀yìn gbọ́mọ.
Àmín, àmín, ṣé.
Ṣé wàá rí ọmọ tí mo bí lẹ̀ máa tọ̀?
Ah, irọ́, ìwọ fúnra rẹ ló máa tọ́jú ọmọ ẹ̀. Ẹni ẹlẹ́nu ò ní gbà ṣẹ̀ṣẹ̀. Ọmọ mi náà ni mo lè tọ́jú ẹ̀ mọ́, fúnra rẹ ló máa tọ́jú ẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ dà, ó dà.
Mọ́mì.
Ọ̀rẹ́, òun dà.
Adéyẹmọ.
Ah, yeah.
Anyway, tí Ọlọ́run bá fẹ́ràn yàn lọ́wọ́, èèyàn náà ló máa ń rán síyàn. So áńgẹ́lì ti tiẹ̀ nìyẹn. Ṣé you get? So I need láti bẹ̀rù bọ̀ ìjẹ́ èèyàn ó máa ṣe wá. Ṣé ti understand? Áńgẹ́lì ti tiẹ̀ nìyẹn. So you just have to. Ọlọ́run wá gbogbo ọmọ tó fi sílẹ̀, Ọlọ́run á bá wa tọ́jú ẹ̀.
Ọmọ ọlọ́mọ, ọmọ yẹn kéré, mi lọ́yàn tí mo fẹ́ fún.
So á lọ́wọ́ rẹ̀ lẹ́yìn. Ọlọ́run ló máa tọ́, Ọlọ́run ló máa tọ́ pẹ̀lú ògo Ọlọ́run. So ìyá iná ẹ má jìnnà sí wọn. Ṣé ti understand? So Ọlọ́run á bá wa tọ́ wọn.
Ọ̀tọ̀ níbi àfojúsí, ọ̀tọ̀ níbi ọ̀rọ̀ báyọ̀. Ọlọ́run bá máa ṣàtúntò ayé ẹni alọ́run wà mú lọ́wọ́. Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ, ẹ wo ìgbẹ̀yìn o. Kò sẹ́ni tá a gbọ́n mọ́ kádàrá lọ́wọ́ o. Ohun tá ṣẹlẹ̀ láṣẹlẹ̀ o, ó ní dandan kó ṣẹ. Ohun tọ́lọ́run kọ́ mà ní ọ̀ṣẹ́ o láyé yóò. Ẹ gbọ́n gbọ́n gbọ́n, ẹ pété pèrò, ṣó lè kọjá kádàrá o. Ohun tọ́lọ́run kọ́ ní ọ̀ṣẹ́, ẹ wo ìgbẹ̀yàn. Má ṣe lògùn má mọ̀